Ìkẹyìn ọjọ́ tó ń sọ yẹn, òun ló bẹ̀rẹ̀ lọ́jọ́ Pentecost, kì í ṣe ọdún 2025 ní wọ́n ń pè ní kẹyìn ọjọ́ o. Láti ọjọ́ Pentecost yẹn nìkẹyìn ọjọ́ ti bẹ̀rẹ̀, nítorí pé Pétérù ń tọ́ka sí wípé ní ìkẹyìn ọjọ́ ni àsọtẹ́lẹ̀ yẹn ó wá sí ìmúṣẹ, ó sì ti wá sí ìmúṣẹ lọ́jọ́ yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì wà nínú ìwé Lúùkù orí 11. Nítorí náà a ó tẹ̀síwájú nínú ìwé Lúùkù orí 11 tá a ti bẹ̀rẹ̀ nínú ẹ̀kọ́ tí a ṣe ní àná. Ní báyìí a ó ka ẹsẹ̀ 13. A fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ á wo nǹkan tí Jésù Kristi sọ nípa rẹ̀. Ó sọ fún wa, ó ní pé ǹjẹ́ bí ẹ̀yin tí í ṣe ènìyàn búburú bá mọ bí a ti fi ẹ̀bùn dídára fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ lé ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ fún àwọn tí ó ń béèrè lọ́dọ̀ rẹ̀. Hallelujah. Níbẹ̀ yẹn Jésù Kristi sọ fún wa wípé tí ẹ̀yin tí í ṣe èèyàn búburú, ìyẹn ni pé ó ń sọ fún àwọn ènìyàn wípé ìṣẹ̀dá yín kì í ṣe rere bíi tọlọ́run. Ìyẹn ni pé ó ní ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ èèyàn búburú gan, tó bá yẹ pé táwọn ọmọ yín bá béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ máa ń fi fún wọn. Ẹ ní sọ wípé kò ń sojúṣe mi nítorí pé ọmọ yín ni wọ́n, ẹ fi fún wọn. Ó wá sọ pé mélòó mélòó ni Ọlọ́run tó yẹ pé kì í ṣe ènìyàn, kì í sì ṣe ẹni búburú, mélòó mélòó ni ó fi ẹ̀mí mímọ́ fún àwọn tí ń béèrè lọ́wọ́ rẹ̀. Ìyẹn ni pé ẹ̀mí mímọ́ nǹkan rere ni. Ó sọ wípé ẹ̀yin ti yín wípé ohunkóhun tí àwọn ọmọ yín bá béèrè ẹ fi fún wọn. Tẹ́ ẹ bá béèrè nǹkan rere lọ́wọ́ Ọlọ́run, á fi fún yín. Nítorí náà tẹ́ ẹ bá béèrè ẹ̀mí rẹ̀ lọ́wọ́ rẹ̀, á fi fún yín. Ohun rere ni láti ní ẹ̀mí Ọlọ́run. Ohun rere náà sì ni láti ní àwọn nǹkan tó jẹ́ bí ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwa pé ẹ̀mí Ọlọ́run, ìgbà míì wà tó jẹ́ pé à ń tọ́ka sí Ọlọ́run gangan fúnra rẹ̀, ṣùgbọ́n àwọn ìgbà míì wà tó jẹ́ pé àwọn ẹ̀bùn rẹ̀ là ń tọ́ka sí. Ọ̀kan nínú àwọn ìgbà yẹn ni nǹkan tá à ń sọ yìí, tó jẹ́ pé à ń tọ́ka sí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́, nǹkan tí ó fi ẹ̀mí mímọ́ hàn. Ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ fún wa wípé fún onígbàgbọ́ láti ní ẹ̀mí mímọ́ kì í ṣe nǹkan àjèjì. Nǹkan tí Ọlọ́run ṣe àgbékalẹ̀ rẹ̀, bọ́lọ́run ṣe ṣàgbékalẹ̀ rẹ̀ ni pé gbogbo onígbàgbọ́ pátápátá ni ó ní ẹ̀mí rẹ̀ láti lè lọ, láti lè sìn pẹ̀lú ẹ̀mí rẹ̀. Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kó tó kúrò, ó ní pé ẹ dúró sí Jerúsálẹ́mù níbi tí a ó ti fi agbára wọ̀ yín. Nígbà tó ń sọ nípa bí wọ́n ṣe gba ẹ̀mí mímọ́, kì í ṣe pé Jésù ló kọ́kọ́ sọ eléyìí gan o. Ó ti wà nínú àsọtẹ́lẹ̀ àwọn wòlíì wípé Ọlọ́run ó fún àwọn ènìyàn ní ẹ̀mí rẹ̀. Nípa bẹ́ẹ̀ ni wọ́n ṣe lè sìn ín pẹ̀lú ẹ̀mí rẹ̀. Nítorí náà a rí nínú nǹkan tí Dáfídì ọba tó sọ nínú àwọn àsọtẹ́lẹ̀. Nígbà tí Dáfídì ọba gan sọ, tó ń gbàdúrà, tó ń sọ pé ipe ó dá ọkàn rere sínú mi, ó ń gbàdúrà fẹ́ ẹ̀mí Ọlọ́run náà ni. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ní abẹ́ májẹ̀mú tuntun, nígbà tí a bá gba ẹ̀mí Ọlọ́run nípa wípé a di onígbàgbọ́, a sì ní àwọn nǹkan tí ó fi hàn wípé lóòótọ́ a ti gba ẹ̀mí Ọlọ́run. Àwọn nǹkan yẹn là ń pè ní àwọn ẹ̀bùn ẹ̀mí. Ẹ̀bùn ẹ̀mí sì lélẹ́yìí, èèyàn kì í fi gbé ìgbésí ayé Kìrìsìtẹ́nì, èèyàn fi máa ń ṣe iṣẹ́ Ọlọ́run ni. Nítorí pé ìyàtọ̀ wà láàrin àwọn èso ẹ̀mí àti ẹ̀bùn ẹ̀mí. Èso ẹ̀mí ni àwọn nǹkan tó ń farahàn pé èèyàn ti di onígbàgbọ́, tó ń fi èèyàn hàn wípé onígbàgbọ́ lélẹ́yìí. Kì í ṣe tó ń fi hàn fọlọ́run o, tó ń fi hàn fún àwọn ènìyàn, torí àwọn èèyàn ò rí ọkàn wa, kò sí bí wọ́n ṣe mọ̀ pé onígbàgbọ́ ni wá.
Bí kò ṣe nípa àwọn ìhùwàsí àti àwọn ìṣesí ìsọ̀rọ̀sí, gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n ó fi mọ̀ pé onígbàgbọ́ ni wá. Nítorí náà àwọn nǹkan tí ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan yẹn, pẹ̀lú bí ìhùwàsí wa láàrin àwọn ènìyàn, ń là ń pè ní àwọn èso ẹ̀mí. Ṣùgbọ́n ẹ̀bùn ẹ̀mí yàtọ̀. Ẹ̀bùn ẹ̀mí èèyàn máa ń lò láti ṣiṣẹ́ Ọlọ́run ni. Àwọn nǹkan bí ọ̀rọ̀ ìṣípayá, bí iṣẹ́ agbára, gbogbo àwọn nǹkan yẹn ni àwọn nǹkan tó jẹ́ pé a nílò láti ṣe iṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tó máa ń yà mí lẹ́nu lélẹ̀, a máa ń rí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tí wọ́n sọ wípé látìgbà tí àwọn ti gbàgbọ́ nínú Kristi, àwọn ò rò wípé àwọn ní ẹ̀mí Ọlọ́run o. Ẹnìkan tiẹ̀ ti sọ fún mi bẹ́ẹ̀ rí tó sọ wípé ṣé mi lẹ́mìí Ọlọ́run báyìí, pé báwọn yẹn máa ń sọ pé ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run, èmi ò rò pé mi lẹ́mìí Ọlọ́run o, torí pé mi ò rí nǹkan kan kó farahàn lọ títí bíi bẹ́ẹ̀ lọ nínú ayé mi. Nǹkan tí wọ́n ń sọ náà ni pé àwọn ò rí ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run kó máa jẹyọ nínú ayé àwọn. Wọ́n lè má ní òye láti mọ̀ wípé àwọn ti ní ẹ̀mí Ọlọ́run, torí pé téèyàn bá lẹ́mìí Ọlọ́run, èèyàn kì í ṣe onígbàgbọ́. Nítorí pé ẹ̀mí, Bíbélì sọ pé ẹ̀mí ló ń sọ ní di alààyè, ara ò ní èrè kan. Ìyẹn ni pé láti di alààyè níwájú Ọlọ́run nípa ti ẹ̀mí, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni. Bíbélì Jésù sọ, ó ní pé bí kò ṣe pé a bá fi omi àti ẹ̀mí bí ènìyàn, èèyàn ò lè wọ ìjọba Ọlọ́run. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi, ó ti ní ẹ̀mí Ọlọ́run. Nígbà tí Paul ó sọ fáwọn ará Kọ́ríńtì, ó ní pé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín? Ìyẹn ni pé ó ṣeé ṣe kéèyàn ní kó má mọ̀. Ìdí ẹ̀ tó fi bẹ̀rẹ̀ pẹ̀lú ìbéèrè yẹn nìyẹn tó sọ wípé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé, a jẹ́ pé nǹkan téèyàn lè ní láì mọ̀ ni. Ó wá ń pàkíyèsí wọn sí pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ ní ẹ̀mí Ọlọ́run. Nítorí náà, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run ó lè má máa jẹyọ nínú ayé ènìyàn. Nítorí náà pé èèyàn ní ẹ̀mí Ọlọ́run kò sọ pé ẹ̀bùn ẹ̀mí yẹn ń jẹyọ nínú ayé ènìyàn. Ẹ jẹ́ ká wá wò báyìí ní ìsìn pé bó o ní gẹ́gẹ́ bí onígbàgbọ́ ní ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run ṣe lè máa jẹyọ nínú ayé wa. Ṣé ẹ rí nígbà tí mò ń ṣe ìgbáradì fún ẹ̀kọ́ yìí, ara àwọn nǹkan tí mo fẹ́ kọ sílẹ̀ láti bá wa sọ, ó ní àwọn ìgbésẹ̀ tá a lè gbé tí ó jẹ́ kí ẹ̀bùn ẹ̀mí ó jẹyọ nínú ayé wa. Nítorí náà mò ń wò pé bóyá tí n bá sọ nípa bí ìgbésẹ̀ bíi márùn-ún tá a lè gbé tí ó jẹ́ kẹ́bùn ẹ̀mí ó jẹyọ nínú ayé wa, wípé màá ráàyè sọ fún wa, á ráàyè gbé àwọn ìgbésẹ̀ yẹn. Ṣùgbọ́n mo ṣe bẹ̀rẹ̀ sí í ṣe àṣàrò lórí ẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni lẹ̀mí Ọlọ́run pàkíyèsí mi sí pé àwọn èèyàn mi ò nílò ìgbésẹ̀ márùn-ún, ìgbésẹ̀ kan péré ni. Ìgbésẹ̀ kan yẹn sì ni pé ìgbàgbọ́. Nítorí náà ẹ jẹ́ á wo inú ọ̀rọ̀ Ọlọ́run, ká wo àwọn tí ẹ̀bùn ẹ̀mí jẹyọ nínú ayé wọn, tí wọ́n gba ẹ̀bùn ẹ̀mí. Torí pé ìgbà míì wà tó jẹ́ pé a lè sọ pé èèyàn gba ẹ̀mí Ọlọ́run, ìgbà míì wà tó jẹ́ pé a lè sọ bí ìgbà wípé ènìyàn kún fún ẹ̀mí Ọlọ́run. Oríṣiríṣi gbólóhùn ni Bíbélì máa ń lò láti tọ́ka sí nǹkan kan náà tó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run. Nítorí náà ẹ jẹ́ ká wá wo àwọn tí ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run jẹyọ nínú ayé wọn, ká wo àwọn àmúyẹ tí wọ́n ní. Tá a bá wo àwọn àmúyẹ tí wọ́n ní, a mọ̀ bóyá a ti ní àwọn àmúyẹ yẹn. Torí pé nǹkan tó ṣe pàtàkì jù ó ní pé kó ọkàn èèyàn ṣí sí nǹkan téèyàn fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Tí ọkàn èèyàn ò bá ṣí sí nǹkan yẹn, á dàbí ìgbà pé Ọlọ́run ò fẹ́ fún èèyàn ni. Nítorí náà ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á lọ sí inú ìwé ìṣe àwọn àpọ́stélì. Ìwé ìṣe àwọn àpọ́stélì orí ìkejì. Mo kọ́kọ́ fẹ́ sọ fún wa pé ìlérí ẹ̀mí mímọ́, ìlérí ẹ̀mí mímọ́, ìlérí tí Ọlọ́run ti mú ṣẹ ni. Nítorí náà ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti inú ìwé ìṣe àwọn àpọ́stélì. Ìṣe àwọn àpọ́stélì orí kejì, màá ka ẹsẹ̀ 14, ìyẹn ẹsẹ̀ 14, màá kà títí dé ẹsẹ̀ 19, torí pé níbẹ̀ yẹn ni Pétérù ti sọ wípé Ọlọ́run ti mú ìlérí yìí ṣẹ. Ó sì ní ìdí ẹ̀ tí mo fẹ́ pàkíyèsí wá sí pé Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ. Ó sọ wípé ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 yòókù. Ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn pé gbangba pé, ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi. Nítorí àwọn wọ̀nyí kò mutí yó bí ẹ̀yin ti fi pè wákàtí kẹta ọjọ́ sáàlì èyí. Ṣùgbọ́n èyí lé ọ̀rọ̀ tí a sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé Ọlọ́run wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò sì máa rí ìran, àwọn arúgbó yín yóò sì máa lá àlá. Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin lèmi ó tú ẹ̀mí mi jáde àlẹ́ ọjọ́ wọn ni wọ́n ó sì máa sọ tẹ́lẹ̀. Èmi ó sì ṣe iṣẹ́ ìyanu hàn lókè lé ọ̀run àti àmì nísàlẹ̀ lórí ilẹ̀, ẹ̀jẹ̀ àti iná àti ríru èéfín. Nítorí náà gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, àwọn àkọsílẹ̀, àwọn àsọtẹ́lẹ̀ wòlíì Jóẹ́lì ni, tó jẹ́ pé Ọlọ́run ti sọ fún un wípé ní ìkẹyìn ọjọ́ wípé òun ó tú ẹ̀mí òun jáde. Ìkẹyìn ọjọ́ tó ń sọ yẹn, òun ló bẹ̀rẹ̀ lọ́jọ́ Pentecost, kì í ṣe ọdún 2025 ní wọ́n ń pè ní ìkẹyìn ọjọ́ o. Láti ọjọ́ Pentecost yẹn nìkẹyìn ọjọ́ ti bẹ̀rẹ̀, nítorí pé Pétérù ń tọ́ka sí wípé ní ìkẹyìn ọjọ́ ni àsọtẹ́lẹ̀ yẹn ó wá sí ìmúṣẹ, ó sì ti wá sí ìmúṣẹ lọ́jọ́ yẹn. Ó wá, ìyẹn ni pé ọjọ́ yẹn ni a lè sọ pé ìkẹyìn ọjọ́ bẹ̀rẹ̀. Nítorí náà nǹkan tí Ọlọ́run ti múṣẹ ni. Kí ni èyí fi ní ṣe pẹ̀lú wa ni pé mo fẹ́ ká mọ̀ pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ sáà wípé àwọn tó bá gbàgbọ́ nínú òun, wọn ó ní ẹ̀mí òun, ẹ̀bùn ẹ̀mí ó sì jẹyọ. Nítorí pé gbogbo nǹkan tí Pétérù tó ń tọ́ka sí níbẹ̀ yẹn, á rí i pé ẹ̀bùn ẹ̀mí ni wọ́n. Fún àpẹẹrẹ, ó ní pé ní ìkẹyìn ọjọ́ wípé tóun bá tú ẹ̀mí òun jáde sára àwọn ènìyàn gbogbo, àwọn èèyàn yóò máa ṣe kíni, yóò máa sọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ ẹ̀bùn ẹ̀mí ni wípé wọ́n máa ríran, wọ́n máa láàlá. Ìyẹn ni pé Ọlọ́run ó máa bá wọn sọ̀rọ̀, yóò rọrùn fún wọn láti lè rìn nínú àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn nìyẹn. Nítorí náà kí lèèyàn nílò láti ṣe gẹ́gẹ́ bí mo ṣe béèrè ṣáájú wípé ìgbàgbọ́ nìkan ni ló ṣe pàtàkì jù. Nítorí náà ẹ jẹ́ á ka ẹsẹ̀ 38, ìyẹn ni ẹsẹ̀ 38 níbi orí tá a wà yẹn náà nìyẹn ni Ìṣe àwọn Àpòsólì orí 2, Ìṣe àwọn Àpòsólì orí 2 ẹsẹ̀ 38. Ó sọ ní pé Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi Olúwa fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí pé nǹkan tí àwọn tó ń bá sọ̀rọ̀, nǹkan tí wọ́n rí, kí ni nǹkan tí wọ́n rí? Wọ́n rí ìfarahàn ẹ̀bùn ẹ̀mí mímọ́, àbí? Ó wá sọ pé nǹkan tẹ́ ẹ rí yẹn, òun náà lẹ́ẹ̀rí gbà nígbà tẹ́ bá ṣe kíni, nígbà tẹ́ bá ronúpìwàdà. Ìrònúpìwàdà àti kéèyàn gbàgbọ́ nínú Kristi, nǹkan kan náà ni méjèèjì. Nítorí náà nǹkan tó ń sọ náà ni ìgbésẹ̀ kan péré tó ní í ṣe pẹ̀lú pé wọ́n gbàgbọ́ nínú Kristi. Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á kúrò ńbẹ̀ yẹn, ẹ jẹ́ á lọ sí ìwé Máàkù, ìwé Máàkù orí 16, tó yẹ pé nǹkan tí Jésù Kristi gan náà ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ jẹ́ á wo ìwé Máàkù orí 16 yẹn ní orí 16, Mark 16. A ó wo ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 17. Nítorí náà Mark 16 verse 17, ó ní àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Àwọn wo? Àwọn tí ó gbàgbọ́. Yẹn ni pé ìgbàgbọ́ nìkan ni ohun àmúyẹ fún nǹkan tó fẹ́ sọ. Ó ní pé ní orúkọ mi ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n sì máa fi èdè tuntun sọ̀rọ̀. Nítorí náà àbóyá ẹ̀yin tiẹ̀ ti gbàgbọ́ tó jẹ́ pé ẹ ti ń fèdè tuntun sọ̀rọ̀, ẹ jẹ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run náà ni pé ẹ máa lé ẹ̀mí èṣù jáde. Ìyẹn ni pé bó ṣe rọrùn tó fún yín láti fèdè tuntun sọ̀rọ̀, òun náà ni ó rọrùn tó láti lé ẹ̀mí èṣù jáde tẹ́ ẹ bá mọ̀ bẹ́ẹ̀. Torí pé ẹ mọ̀ ni wípé tiyín ni ìfèdèfọ̀ jẹ́. Ìdí ẹ̀ nìyẹn tẹ́ ẹ bẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀. Kí wàá lóde tẹ́ ẹ̀ ní mọ̀ pé tiyín ni agbára jẹ́ láti lé ẹ̀mí èṣù jáde? Nítorí náà ó yẹ kí ènìyàn kan wà tó yẹ pé ó ń gbọ́ ọ̀rọ̀ yìí, kó gbọ́ ìyẹn, kó sì jẹ́ nǹkan tó yẹ pé ẹni yẹn ó máa rántí láti lè rí wípé òun rìn nínú agbára Ọlọ́run. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10. Ẹ jẹ́ padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10. Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, ká ka ẹsẹ̀ 44 títí dé ẹsẹ̀ 55. Yẹn ni Acts 10 from verse 44 to verse 45. Ó ní pé bí Pétérù ti ń sọ ọ̀rọ̀ wọ̀nyí lé ẹnu, ẹ̀mí mímọ́ bà lé gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Àwọn wo ni ẹ̀mí mímọ́ bà lé? Àwọn tó gbọ́ ọ̀rọ̀ náà. Nítorí náà, torí pé ìgbàgbọ́ ti wá, ó ti wà nínú wọn bí ẹ ṣe ń gbọ́ ọ̀rọ̀ yẹn. Bí ẹ sọ pé ìgbàgbọ́ wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà a ó rí i pé ìgbàgbọ́ ti jẹ́, ó ti jẹyọ ní ọkàn wọn bí wọ́n ṣe ń gbọ́ ọ̀rọ̀ yẹn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bíbélì sọ pé ẹ̀mí mímọ́ bà lé gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ náà. Bó o ní ẹ ṣe mọ̀ pé ẹ̀mí mímọ́ bà lé wọn? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Nítorí pé wọ́n gbọ́, Wọ́n ń fọ onírúurú èdè, wọ́n sì ń yin Ọlọ́run lógo. Nígbà náà ni Pétérù wípé, ẹnikẹ́ni a lè ṣòfin omi kí a má baptisi àwọn wọ̀nyí tí wọ́n ti gba ẹ̀mí mímọ́ bíi àwa. Ìyẹn ni pé ọ̀nà táwọn náà fi gba ẹ̀mí mímọ́, nǹkan tó ṣẹlẹ̀ nígbà táwọn gba ẹ̀mí mímọ́, àwọn ẹ̀bùn ẹ̀mí tó jẹyọ náà ló jẹyọ nínú ayé àwọn tí wọ́n gbàgbọ́, tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn. Nítorí náà, kí ni nǹkan ohun àmúyẹ kan péré tí àwọn yẹn ní? Òní pé wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sì gbà á gbọ́. Kì í ṣe bẹ̀yẹn nìkan. Ẹ já lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹjọ. Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹjọ, ìyẹn ni ẹsẹ̀ orí bíi méjì tí a ó kàn ká tó kan orí tá a wà yìí. Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹjọ, a ó ka ẹsẹ̀ 14 sí 15, ìyẹn ní ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15. Ó ní nígbà tí àwọn àpọ́sítélì tí ó wà ní Jerusalem sì gbọ́ pé àwọn ará Samaria ti gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n rán Pétérù òun Jòhánù sí wọn, àwọn ẹni tí ó sì gbàdúrà fún wọn nígbà tí wọ́n sì sọ̀kalẹ̀, kí wọn kí ó lè rí ẹ̀mí mímọ́ gbà. Bóò ni wọ́n ṣe rí ẹ̀mí mímọ́ gbà? Ìyẹn ni ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni wọ́n ń sọ. Kò ń ṣe pé wọ́n ti gbẹ̀mí mímọ́ rárá. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ bí ó ṣe bẹ̀rẹ̀ sí jẹyọ. Kí ni ìdí ẹ̀ tí wọ́n fi mọ̀ wípé àwọn eléyìí ti ṣetán láti rìn nínú agbára Ọlọ́run nípa ẹ̀mí mímọ́? Ó ní nǹkan tó wà ní ẹsẹ̀ tá a kọ́kọ́ kà. Ó ní pé àwọn tó wà ní Jerusalem gbọ́ pé àwọn ará Samaria ti gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti gba ọ̀rọ̀ yẹn gbọ́. Nítorí náà wọ́n ti ṣetán fún ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run láti jẹyọ nínú ayé wọn. Kí n tó parí lénìí, ẹ jẹ́ kí a tún ka nǹkan ìṣẹ̀lẹ̀ míì nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì. Ẹ jẹ́ a lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19, yẹn ní orí 19, orí 19, a ó ka ẹsẹ̀ ìkejì. Ẹ jẹ́ a ka ẹsẹ̀ ìkejì, orí 19 ẹsẹ̀ ìkejì. Ó ní ó wí fún wọn pé, ẹ̀yin ha gba ẹ̀mí mímọ́ nígbà tí ẹ̀yin gbàgbọ́? Wọ́n sì wí fún wọn pé àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Ṣé ẹ rí i pé nígbà yẹn ó dàbí ìgbà pé àwọn yẹn ti gbàgbọ́, ṣùgbọ́n wọn ò gba ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n kì í ṣe ìrere Kristi ní nǹkan tí wọ́n gbàgbọ́. Ìgbàgbọ́ ni, ṣùgbọ́n kì í ṣe ìgbàgbọ́ nínú ìrere Kristi. Tẹ́ ẹ bá kà sísàlẹ̀, ẹ rí dáadáa. Tẹ́ ẹ bá kà síwájú, ẹ rí i pé Pọ́ọ̀lù ṣẹ̀ṣẹ̀ wá wàásù Kristi fún wọn. Nǹkan tí wọ́n gbàgbọ́ ó ní nǹkan tí Jòhánù onítẹ̀bọmi tó ń wàásù. Ìyẹn yìí sì ṣe ìrere Kristi. Ọ̀rọ̀ ọjọ́ míì nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fi hàn wá níbí báyìí ni wípé àwọn tí wọn ò tí ì gbẹ̀mí mọ́ báyìí torí pé wọn ò tí ì gbàgbọ́ nínú ìrere Kristi ni. Ẹ rí i pé lẹ́yìn ìgbà yẹn Pọ́ọ̀lù wàásù fún wọn ní ẹsẹ̀ ìkẹta, ẹsẹ̀ ìkẹrin àti ẹsẹ̀ ìkarùn-ún. Nígbà tó wàásù fún wọn ní gbogbo àwọn ẹsẹ̀ yẹn, kí wàá ní nǹkan tó ṣe ní ẹsẹ̀ ìkẹfà? Ó ní pé nígbà tí Pọ́ọ̀lù sì gbé ọwọ́ lé wọn, ẹ̀mí mímọ́ sì bà lé wọn, wọ́n sì fọ èdè mìíràn, wọ́n sì ń sọ àsọtẹ́lẹ̀. Nítorí náà ẹ̀yin tí ẹ bá ti gbàgbọ́, ẹ ti ṣe tán láti sàsọtẹ́lẹ̀, ẹ ṣe tán láti fi èdè tuntun sọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́. Torí èèyàn nílò láti fẹ́, ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Èèyàn nílò láti fẹ́ tẹ́ ẹ bá fẹ́. Ẹ jẹ́ n gbàdúrà fún yín ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, mo gbàdúrà gbogbo ẹni tó ń gbọ́ mi tí wọ́n ti ní ìfẹ́ sí láti rìn nínú agbára ẹ̀mí mímọ́, mo gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí kí agbára ẹ̀mí mímọ́ kí ó ràgàbò yín ní wákàtí ọ̀wọ̀ yìí ní báyìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ẹ̀mí mímọ́ ó yá wọnú ayé wọn lọ ní wákàtí ọ̀wọ̀ yìí ní báyìí bí wọ́n ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù. Orúkọ Jésù la gbàdúrà, àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037.